Jẹ́ mùsùlùmí nílẹ̀ yìí.
Allah.
Àwọn mẹ́ta ni wọ́n gbé ìbéèrè náà wá sọ́dọ̀ mi. Ìyẹn mẹ́ta ló gbé wá. Tí n bá ń sọ wípé wọ́n gbé ọ̀rọ̀ kan wá sọ́dọ̀ mi, yóò máa takò làákàyè ẹlòmíì. Àbí tá a bá ní wọ́n gbé nǹkan kan wá tí ń lọ lórí kíní alágbèéká lọ́wọ́ tẹ̀ ń dé kí ẹlẹ́mẹ̀wá ní ṣé kò rí fúnra ẹ̀ ni èyí rí fúnra mi, èmi rí nǹkan fúnra mi, torí mi ò lo kíní alágbèéká yìí táǹkù Facebook, èyí sí ní Facebook, èyí sí ní Tango, èyí sí ní Twitter, èyí sí ní WhatsApp, èyí sí ní Gbogbo ẹ̀ àtàyè ṣe òsín bẹ́ẹ̀, àmọ́ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run.
Instagram. Allahu Akbar.
Èyí ṣe tí ìfi sí bẹ́ẹ̀ kì í ṣaburú ló dàbí sí bẹ́ẹ̀ tàì máa tẹ̀kọ́ wọ́n lẹ́ni tí ó máa tó wa, tí ó mọ̀wé tó wa, tó wọ́n tiẹ̀ tí ò tiẹ̀ mọ̀ nǹkan kan rárá. Ẹni báwa náà ti la àmọ́ yìí, ó ti wá àmọ́ tó ń pè ń go àti àwọn tó ń pè ń come.
Insha Allah, òbí ìgbóná nu.
Sit down àmọ́, stand up àmọ́. Àmọ́ kìí ṣe bẹ́ẹ̀, etí òjì àwọn bá wọn ṣe tí òjì àwọn gbé lọ́wọ́ kí èyí tá n kó kí kéékèèké kan báyìí ni. Òun ni pé bí bá ń bẹ lọ́wọ́ wa, etí ń lọ láyé, ara tèmi yìí gbà kájọ wọlé kéégún ọmọ wa gbó kéégún wọlé kájọ ọmọ gbó gbogbo ara jákọ́ gbà ara tèmi yìí gbà tí n bá ti rí nǹkan tí ọfẹ́ pàápàá jùlọ tí ọba ti kan Mawlana Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Àyè bàbá wa Mudirul Markaz.
Rahimahullahu
Bàbá wa Habibul Malayi, bàbá ti rí nǹkan kan ẹ̀yìn kan bá sẹ́ni wátawàtà mọ́sọ́ kátàkátà sí àwọn sáàyè náà, tí n bá rí fúnra mi báyìí, ara mi ò ní gbà á, àfi tí n bá kàn ń tọ̀ ń kan lérí. Ẹni ọba ti wá mara ẹ̀ bẹ́ẹ̀ kọ̀bọ̀rọ̀ jí ọjọ́ pé gbogbo ìgbà ni ọmọ rí ti ń lọ. Èmi á máa sọ fáwọn ọmọ pé gbogbo ẹ̀fọ́ ẹ má gbé gbogbo ẹ̀ wá, èyí tó bá ti kọ sí Ádámù àti àmì èyí tó bá kan tèmi bẹ́ẹ̀ bá bú mi, ẹnìkan bú mi ní owó nǹkan kan, ẹ má gbé ọ̀dọ̀ mi, ẹ jẹ́ ẹ má jẹ́ ń gbọ́ ẹ jẹ́ wàhálà tiẹ̀ nu. Àmọ́ tó bá kan àwọn àfáà mi, ìgbà àwọn àìsàn wa bẹ̀rẹ̀ líìgì wa bẹ̀rẹ̀ wa. Òun ní tí n bá wá sọ pé wọ́n gbé nǹkan wá bá mi, àwọn èèyàn máa gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan wá, ìbéèrè àbí àwọn ọ̀rọ̀ míì. Ní wàá dáhùn béèrè léyìí inú àwọn tí ọ̀rọ̀ tí mo sọ ń dùn nìyí pẹ̀lú àwọn oní àwọn àfáà tí àfáà tó sọ̀rọ̀ wípé àwọn olóṣèlú tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìnyí wípé wọn ò ṣe lọ lè bá kí àwọn òṣèlú lè bá ọba yẹn fáwọn tàná ni àwọn yóò dùn ún wọ̀, àmọ́ àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìnyí, ojú wọn le, ojú wọn ṣe gbá, ojú wọn ṣàwò. Mọ́ wá dá èsì náà padà wípé àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìnyí náà, èèyàn dáadáa làwọn náà. Àwọn gómìnà tó lọ àtẹ̀yí tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìnyí, gbogbo wọn náà ni wọ́n rí dáadáa sí i. Ẹni bá wá jà fà tọ́lá wá dúró lórí wípé ìjọba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí yìí, torí pé kìí ṣe ìjọba tí òun ń tẹ̀lé lọ́wọ́ ni wọ́n mú ìjọba yìí lọ́ta wípé ha wọn ò ṣe dáa, tọ́ba jẹ́ àfa ajẹ́pẹ́rú ń tọ̀ wọn ò ṣe mú ń zìfù nu, kìí ṣẹni tí í ṣe dọ́gbadọ́gba. Èèyàn sì máa ṣe dọ́gbadọ́gba ni, dọ́gbadọ́gba làwa á ṣe. Ìjọba tàná tó kú mbẹ́, wọ́n gbìyànjú tiwọn, wọ́n kú mbẹ́. Tòní náà ti mbẹ́ mbẹ́, wọn náà gbìyànjú tiẹ̀. Mọ́ wá dá èsì wọn padà wípé ìwọ àfa náà, ìwọ náà gbìyànjú nù tí ń lọ yìí kí ìwọ náà dá sí. Àwa náà ti dá sí jẹ̀mọ́ wa, àbá dá sí jẹ̀mọ́.
Insha Allah.
Adasiya fún àwọn èèyàn ní ntàwa náà lágbára, àmọ́ kò kápá nǹkan kan nù tí wọ́n fẹ́ ṣe. Apàdà wa rí wípé àfa àti ọsọ ọ̀rọ̀ yìí jáde nígbà tá a gbọ́rọ̀ rẹ̀ ní Facebook tó kọ́kọ́ sọ, adásí yìí ò padà. Àwa rí wípé ó padà wá júwe ibi tí òun lọ. Ibo ní lọ ni pé òun lọ padà wá sọ pé 2023 yàrá tó mọ sọ́njọ́ ní. Ó ní ìbò tí ń bọ̀ wá ní 2023, tọ́lọ̀ ń bá rán màláìkà wá láti sánmà wípé kọ́ wá jẹ pírẹsidẹ́ǹtì tó gbégbá tó sì rán Bukola Saraki wá pé kọ́ wá jẹ pírẹsidẹ́ǹtì tóun náà gbégbá rẹ̀. Ọlọ́run ò ní tẹ̀lé màláìka Ọlọ́run o, Ọlọ́run tẹ̀lé Bukola Saraki torí pé Bukola Saraki ń kọ́ tested and trusted. Àwọn màláìka Ọlọ́run àwọn ẹ̀sìn tested and trusted. Àfa tí ó sọ ọ̀rọ̀ yìí lọ́ndà lọ́ọ̀ tọ́lọ́hún, lọ́ndà òfin tọ́lọ́hún, ó ti di murtad, ó ti báwọn, ó ti di murtad. Ẹni tó ṣe rídà, ìtàpé rídà ni pé kéèyàn padà lọ́dọ̀ Ọlọ́run, kó padà lọ́dọ̀ Alukurani, kó padà lọ́dọ̀ Anabi, kó padà nínú ẹ̀sìn Islam. Ipò tá a gbé àfa yìí sí, ó ṣe déédéé ipò ẹni tó lòun ò sí lọ́hùn mọ́. Àmẹ́yà ara ńlọrin, ẹ̀yà àfa ńlọrin, pápá àwọn tá a jẹ́ mùsùlùmí ńlọrin, irú àwọn ọ̀rọ̀ báyìí ló yẹ kí àwọn tó já àfa ọmọ dìde sí. A ní dìde sí yìí ń dáàmà wá jà sí àrídí ìzámá sí mà àṣìfá já òhu, yóò máa bínú, yóò máa fi rí lálẹ́ tí wọ́n bá fi ọwọ́ àbùkù tí wọ́n yọ owó yìí rẹ̀ lábùkù àbí yìí bàbá rẹ̀.
وإذا يسمى إلهه لم يهرب.
Àmọ́ tí wọ́n bá yọ owó Ọlọ́run, tó yọ owó Ọlọ́run, yọ owó màláíkà Ọlọ́run àbí yọ owó ànábì, tí wọ́n yọ owó ẹ̀ tátà ní pọ́ńtọ̀, tí wọ́n yọ owó ẹ̀ léyìí tí ò da, inú rẹ̀ máa wá dùn kọ̀ wá nínú yóò wá sẹ́nu kẹ́m, yóò wá yọ dákẹ́ bí ìgbà tí òun ọ̀gbọ́. Irú eléyìí gbólóhùn, irú ọ̀rọ̀ báyìí ọ̀dà lẹ́nu ẹni tó bá jẹ́ àfa, irú ọ̀rọ̀ báyìí ọ̀dà lẹ́nu ẹni tó bá jẹ́ mùsùlùmí, kéèyàn ní màláíkà Ọlọ́run tí màláíkà ní ma natanazzalu illa bi amri rabbika lahu ma bayna aydina wa ma khalfana wa ma bayna dhalika wa ma kana rabbuka.
نسيا.
Àwọn yẹn sọ̀ kalẹ̀ káwa kọ́lọ̀ wọn sọ̀ wá kalẹ̀, àyè kàn sàdédé sọ̀ illa bi amri rabbika, àti pẹ̀lú àṣẹ Ọlọ́run rẹ̀ ìwọ ànábì. Àwọn màláíkà sọ, Jìbìrìlù lọ sọ bẹ́ẹ̀ fún sí Ọlọ́run. Àyè sàdédé wálẹ̀ káwé nílé ayé káka wá sọ̀ kalẹ̀ bẹ́ẹ̀. Ó ní dúkù màláíkà pé màláíkà ó sọ̀ kalẹ̀ 2023 yóò wá gbàkó tí bo Nàìjíríà ọkọ ní dúkù màláíkà. Ẹlẹ́ẹ̀kejì, ó tún wá ní bọ́bá tiẹ̀ wá sọ̀kalẹ̀ náà sẹ́ aláwọn ò ní tò lẹ́yìn màláíkà Ọlọ́run. Màláíkà Ọlọ́run kéèyàn lóun ò ní tò lẹ́yìn ẹ̀. Èèyàn tó jẹ́ pé ẹlẹ́ṣẹ̀ ni, ẹlẹ́ṣẹ̀ làwa, ẹlẹ́ṣẹ̀ ni ìjọba wa, gbogbo ẹlẹ́ṣẹ̀ ni wọ́n. Káwa ní màláíkà Ọlọ́run tọ́lọ́run fẹ́ sọ̀kalẹ̀ wá tí wọ́n mọ́, tí ò sí dọ̀tí, tí wọ́n fọ ayé mọ́, tí Nàìjíríà ó fi da. Ọlọ́run bá tiẹ̀ sọ wọn kalẹ̀, Nàìjíríà ọ̀dà nínú gbogbo wọn dùn àyè ẹ̀kọ́. Ọlọ́run tiẹ̀ wá lóun ò ní sọ wọn kalẹ̀ fúnrú nǹkan báwọn. Ọlọ́run kì í sọ wọn kalẹ̀ fúnrú ẹ̀. Irú ẹni tó sọ bẹ́ẹ̀ yìí kó wọn ò ní tò sẹ́yìn màláíkà, òun tọ̀ òun ti ṣe rúdà. Olúwa wa sọ pé wà mọ́ yẹ tẹ́bìtì.
ومن يرتد منكم عن دينه.
Ẹni bá sá padà lẹ́yìn Ọlọ́run, tó sá padà ló ṣe ẹbí yàrá lọ́wọ́ ṣe Ìsìlámù wọn, Ọlọ́run ọ̀sẹ̀ òun ọ̀tẹ̀lẹ́ Ọlọ́run ọ̀tẹ̀lẹ́ àwọn màláíkà mọ́.
من يرتد منكم
Ẹni bá ṣe rú ẹ̀ gbogbo bó bá tẹ̀lé wọ́ jẹ́ kọ̀ bá àjà àfà.
عن دينه فيمت.
Ọwọ́ kú lórí ẹ̀ bẹ́ẹ̀, kọ́ wá tọrọ àforíjì bẹ́ẹ̀, kọ́ wá kú lórí ẹ̀.
وهو كافر.
Àwọn káàbí ó ti di kèfèrí.
فأولئك حبطت أعمالهم.
Gbogbo orú àwọn bẹ́ẹ̀, habitat a'maluhum, Ọlọ́run láti baṣẹ́ wọn jẹ́. Ó iṣẹ́ wọn bàjẹ́ fún rẹ̀, àwọn ká bàjẹ́.
في الدنيا.
Ó bàjẹ́ láyé yà yín.
والآخرة.
Tọ́ba dàbí kìyàmá yìí tó rò pé wọn tó bá lọ́wọ́ kò ní bá nǹkan kan bẹ̀ wá.
وأولئك أصحاب النار هم فيها خالدون.
Ọlọ́run kí àyè máa yẹ fún àwọn tó bá sọ orú ọ̀rọ̀ báwọn jáde lẹ́nu, asahabu náà wọ́n dọ̀mọ́ náà, wọ́n sì máa bẹ́ńbẹ́ lọ gbére ni. Irú àbá àtọ́sọ gbólóhùn yìí ọwọ́ nínú àwọn mọ̀rẹ́tàd. Wọ́n ti bá wọn ọwọ́ nínú àwọn mọ̀rẹ́tàd, àwọn tí wọ́n ti yọra wọn kú nínú Islam. Irú ẹni wọ́n mú dín, irú ẹni bẹ́ẹ̀ tó bá ikú bẹ́ẹ̀, wàláhì làzim, ó dọ̀mọ́ náà. Àfa òun wà sísì ni òun náà sì kí níbi kan, ó sì wú lọ́wọ́ mi lọ́wọ́ àlùkí mbà wọ́n wá gbádá òpè ó funfun délẹ̀, àmọ́ ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wa yìí kì í sọ̀rọ̀ tó funfun.
الله أكبر.
Àwọn ará àfa kankan kó wí nǹkan kan lérí ẹ̀yìn pé ń tọ́sọ̀ yóò da òǹkálùkù wa dákẹ́ kó àfa yìí pé á jẹ̀bi lára rẹ̀. Sẹ̀rí àtọ́ bá ń bẹ fún ẹni tí ó ṣe rúdà. Lẹ́yìn náà ọba kí ni gbogbo àwọn àṣẹ àbò rídà, ó gbógun tí wọ́n ní ọjà àwọn ológun ni eléyìí ti ṣe rídà, ẹnìkan kan wí nǹkan kan. Ayé Al-Qur'ani wa ní tẹ́ bá padà wà lọ lè bá wípé àbí tẹ́ invite ẹ̀ wípé lágbájá Mr. R èé ṣe ọ́tọ̀ sọ̀rọ̀ nǹkan báyìí, kí ni ọ̀rọ̀ wí.
ولئن سألتهم.
Bẹ́ẹ̀ bá lọ lè bí bẹ́ẹ̀.
ليقولن
Èyí ṣe tó fi sọ̀rọ̀ tó sọ yìí kò ní tó lẹ́yìn màláíkà láyé kò lónìí.
ليقولن إنما كنا
Ètò wọn sọ ni pé. Nàkúndùn wà dáadáa. Ẹ àwa máa ń sáwẹ́ wa ni, àwa máa ń ṣeré ni.
نخوض ونلعب.
Ẹ àmì ni ẹ bá ebi màláíkà ṣeré, àwa máa ń ṣeré, àwa máa ń sáwẹ́ wa ń ṣeré ni bá lọ́wọ́ kan ń sẹ̀fẹ̀ tiwa tá a máa ń ṣe ẹ̀bẹ̀ tá à ń ṣe lọ rẹ́díò làwa kan ń ṣe.
نخوض ونلعب.
Ẹ̀bẹ̀ tá à ń ṣe làwa débi ní àwọn olóṣèlú tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ òṣèlú làwa ń ṣe.
نخوض ونلعب.
Ọmọ báwo ní nǹkan kan tá à ń láyé wájú ọ̀rọ̀ òṣèlú náà lọ tí a bá kàn ti débẹ̀ ká kàn ṣàwàdà ntí ó wí nù Ọlọ́run ọ̀ká káwàdà o.
قل أبالله
Ìwọ ànábì sọ fún wa. Sọ́ọ̀rọ̀ ọba tó dá wa.
وآياته
Àtàyà Kùránì tọ́lọ́run sọ̀ kalẹ̀.
ورسوله.
Àtànábì ẹ̀wọ̀n nǹkan tí wọ́n sọ fún ilé ẹ̀kan wípé ó ṣe rúdà.
إن شاء الله.
Àrídà ànilá wà àrídà ànilá wà án àyàtìhí wà án rasulihi. Ó ṣe rídà. Wọ́n á sọ wípé ẹbí Ọlọ́run tó dá wa àti Alukurani nàstàlùhù
ورسوله كنتم تستهزئون.
Kúnná.
قل أبالله وآياته ورسوله كنتم تستهزئون.
Sọ pé sí Ọlọ́run tó dá wa. Àtàláyà rẹ̀. Àtànábì tẹ́ ẹ rán. Báwo ni wọ́n pé ṣé àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn náà lòún fi ń ṣe yẹ̀yẹ́, lòún fi ń rẹ́rìn, lòún fi ń sàwẹ́wà, òun fa yàlù Kùránì rẹ́rìn, òun fọlọ́wọn ọba rẹ́rìn, òun fi àdìsí ànábì, òun fi gbogbo ẹ̀ rẹ́rìn. Olúwa ní tó ọba ṣe bẹ́ẹ̀.
لا تعتذروا.
La ta'tasiru. Bọ́bá dàlù kìyàmá Ọlọ́run ni má wulẹ̀ wá wíjàre kan o.
قد كفرتم بعد إيمانكم.
Ó ti di kèfèrí. Lẹ́yìn ìmánì àfa àtọ́ sọ bẹ́ẹ̀ kó wọn ní tò lẹ́yìn màláíkà, ó di kèfèrí lọ ni.
بعد إيمانكم.
Gbogbo wọn tó bá pẹ̀lú àfa náà wọn àti pé wọn sọ̀rọ̀ Ọlọ́run wájú rẹ̀, ìwọ náà di kèfèrí.
بعد إيمانكم.
Lẹ́yìn ìmánì tí ń bẹ lára rẹ̀, wọ́n padà wá fi ó fi ẹ́ aqarra ala nafsihi al-kufra.
إن شاء الله.
Aqarra ala nafsihi al-kufra. Ó ti fi hàn fún rẹ̀ wípé òun ti di kèfèrí nù.
إن نعف عن طائفة منكم نعذب طائفة بأنهم كانوا مجرمين.
Ẹnu orí ibi tí mo fẹ́ lò ń bẹ̀ lẹ́nu. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ jẹ́ àmà àwa àfa tábà sọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ àmà sọ ní tábà sọ lẹ́nu. Ọlọ́run fún wa mọ̀nà.
Àmín.
Ọlọ́run ṣàánú wa. Èmi sọ eléyìí kí ẹni tó sọrú ẹ̀ àyè wà fún un láti ṣàtúnṣe rẹ̀. Kọ́dà padà wípé òun ò wí bẹ́ẹ̀ mọ́ o. Kọ́dà padà kọ́lọ́run foríjì òun níta gbangba. Tí ó bá ti wá dá padà, àwọn ọmọ wa sọ fún gbogbo ayé wípé ẹ má tẹ̀lé o. Mujrimu ni, ẹ má tẹ̀lé o. Èyí tó wí ni nínú kọjá àṣìṣọ àbí kọjá eŋti ó jẹ ló mú lọ lè kọlu Ọlọ́run, ló mú kọlu màláíkà táyà Kùránì. Ìwọ náà á sọ yìí òun ta nítorí mi á sọ yìí ni pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí lọrin, ẹ̀yin náà máa fi sọ̀rọ̀ ọjọ́ tẹ́ ẹ bá ń tẹ̀lé, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Bùkọ́lá, ẹ̀yin náà máa fi sọ̀rọ̀ ọ̀tá wípé ha kọ́nà bí màláíkà bá sọ̀ kalẹ̀ òun lá tẹ̀lé. Ẹ má ṣe bẹ́ẹ̀. Àáfàá tó wí bẹ́ẹ̀, ẹ má tẹ̀lé o. Èwo kú wo ló wí o? Ẹ má torí ń tẹ́jẹ kẹ́ bàlùkì àwọn yẹn jẹ. Èwo kú wo ló wí o? Òun ti bàtà yé ara ẹ̀ jẹ́, àmúlẹ̀ tún un sí torí pé Ọlọ́run fàyè lẹ̀ kí èèyàn ṣàtúnṣe rẹ̀. Ọlọ́run ṣàtúnṣe gbogbo wa.
Àmín.
Yóò ṣàtúnṣe àwa náà.
Àmín.
Ẹ jẹ́ aṣọ ọ̀rọ̀ tó kú alùpùpù Ọlọ́run.
Àmín.
Àlùbáríkọ láwọn ẹni Ọlọ́run.
Àmín.
Báwa bá sọ̀rọ̀ eléyìí ká dá sírú eléyìí, ta ni ọ̀dà sí? Ìwà yẹn wọ́n dákẹ́ wò. Torí ẹlòmíì lè ní ha kí ló tún wá kàn á, kí ni ọ̀kẹ́ mi? Rídà. Àwọn bá kiri ọ gbógun tàwọn àṣà àwọn rídà wọ́n pa ẹlòmíì lọ. Ẹni tó lóun òṣèṣì Ìsìlámù nígbà tá ànábì ti kú. Ànábì ti kú tán, àwọn òṣèṣì Ìsìlámù má. Ẹ̀yà ti kú òun Ìsìlámù à. Ẹ̀yà ṣe Ìsìlámù má bò. Ọba wọn fà á torí pọ̀. Báwọn ọba wa sọ orí eléyìí nílọrin, àwọn ará òkèèrè ọ̀padà sọ fún wa wípé ẹ̀kọ́ tí wọ́n wí nílọrin. Gbogbo ọ̀rọ̀ táwọn kọ̀ọ̀kan ti sọ lánàá làwọn èèyàn fi mú wa lónìí. Ìsọkúsọ sàtàhàtì ọ̀pọ̀lọpọ̀ àwọn kan lánàá làwọn kan fi mú wa lónìí. Ká máa wá tún ara wa sí bí a bá kù sí kótó di wípé àwọn ará àtọ́ máa wá tún wa sí. Òun ló fa eléyìí. Ṣèjà kìí ṣe ebú, kìí ṣe nǹkan kan. Ọlọ́run tún àfa náà ṣe, kó tún àwa náà ṣe.
Àmín.
Gbogbo bí nkálukú náà bá ti ṣàṣìṣọ àbí tá a ṣàṣìwí àbí gbogbo ẹ̀kọ́ lọ́wọ́ tó wá sí.